The best.
Onímájẹ̀mú ayọ̀, mo ti dé, ìwọ ló lọ́pẹ́ o, mo mọ́pẹ́ wá. Onímájẹ̀mú ayọ̀, mo ti dé, ìwọ ló lọ́pẹ́ o, mo mọ́pẹ́ wá. Bẹ́ẹ̀ ni, onímájẹ̀mú ayọ̀ àti dé, èyí ló lọ́pẹ́ amọ́pẹ́ wa. Tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní, ayọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni àwa rí gbà ní èní. Ìwọ tó bá ń gbọ́ mi báyìí, bí o bá ń gbọ́ mi, jẹ́ kí n mọ̀ pé ò ń gbọ́ mi. Mo fẹ́ rí ní ojú comment kí n rí pé ò ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ètò Ọ̀run Ṣe. Náà ni a ti wà láti lè ṣe amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti sọ̀rọ̀ èyí tí a mú jáde láti abẹ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun ni ètò Ọ̀run Ṣí, òun náà ni a ti ń dá gbogbo elúkẹ́ lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Àkọlé kí ni àkọlé tèní? Àkọlé tòní náà ni ó ní pa ìgbéraga run, jẹ́ kí ìparaga kí ó wá sí ìparun nínú ayé rẹ. Gbogbo ìwọ tó bá ní ìgbéraga, jẹ́ kí ìparun kí ó dé bá ìgbéraga ní orí ayé rẹ. Pa ìgbéraga run, òun náà ni àkọlé ti tèní. A máa rí Bíbélì ká wa tè, a máa rí àkọsórí wa ti tèní ká nínú ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6. Òun ni a ti rí Bíbélì ká wa títí èní kà. Nígbà tí a máa rí ní àkọsórí wa tèní kà, òun nìyí. Nígbà tí a máa rí Bíbélì ká wa tèní kà nínú ìwé Òwe orí 16 ẹsẹ̀ 5, Òwe orí 16 ẹsẹ̀ 5, òun ni a ti rí Bíbélì ká wa tèní kà. Ẹ máa bá wa ká lọ. Àkọ́sórí wa tèní, òun ló kà báyìí wípé, ṣùgbọ́n ó ń fúnni ní oore ọ̀fẹ́ sí i. Nítorí náà ni ó ṣe wípé Ọlọ́run kọjú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Èyí ni àkọ́sórí wa ti tèní. Bíbélì ìka wa tèní bo ní àti rí kà? A ó rí kà nínú ìwé Òwe orí 16 ẹsẹ̀ 5, ìwé Òwe orí 16 ẹsẹ̀ 5, èyí tí ó náà ń kà báyìí wípé, olúkúlùkù ènìyàn tí ọwọ́ agbéraga ní àyà ìríra ni ní ojú Ọlọ́run, bí ó tilẹ̀ fi ọwọ́ so ọwọ́, kì yóò yà ní àìjìyà, kì yóò yà ní àìjìyà. Eléyìí ní Bíbélì ká wa tèní. Kí ni Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè kí náà ní fún wa ní orí ètò títí èní? Ẹ máa bá wa ká lọ. Kí á má dóònà pẹnu, gbogbo àwọn tí wọ́n ń gbéraga, wọ́n jẹ́ àwọn tí ó ń ru inú Ọlọ́run sókè fún ìbínú. Ètò tí wọ́n wá ṣe kókó tó tún ṣe pàtàkì ńbẹ̀, òun náà ni àwọn òṣìṣẹ́ ní àgbáríjọ, wọ́n rẹra wọn sílẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀. Mélòó mélòó wá ní ní ọjọ́ náà tí ẹni náà yóò wá máa ṣe àṣejù gẹ́gẹ́ bí òun ṣe ṣe pa. Bí ó bá sì ṣe ń ṣe eléyìí, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí bí Ọlọ́run náà nínú. Má wá gbàgbé, kò sí gbogbo ipò tó kò tó lè wà, bí o ṣe ga tó, má gbàgbé pé Ọlọ́run ó ga ju gbogbo ipò lọ ní ayé yìí. Ọlọ́run a máa bá gbogbo àwọn agbéraga wí fún ọjọ́ méjì. Ní ọ̀nà kìíní, a máa pe irú ẹni bẹ́ẹ̀ ní ọ̀nà ìdójútini. Ní inú Ìṣe Àwọn Àpọ́stólì orí 12 ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 24, èyí tí ó ń kà báyìí wípé Hẹ́rọ́dù sì bínú gidigidi sí àwọn ará Tirẹ̀ òun Sídónì, ṣùgbọ́n wọ́n fi ọkàn kan wà ní ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí wọ́n sì ti tú Bátílémù ìwẹ̀fà ọba lójú, wọ́n ń bẹ̀bẹ̀ fún àlàáfíà nítorí ìlú ọba lọ ni a ti ń bọ́ wọn. Ní ọjọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gúnwà ní orí ìtẹ́, ó sì ń sọ̀rọ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn sì ń hó, wọ́n sì ń wí pé ohùn Ọlọ́run ni, kì í ṣe ohùn ènìyàn. Lójú kan náà, áńgẹ́lì Olúwa lù ú nítorí kò fi ògo fún Ọlọ́run, ó sì ṣubú lulẹ̀, ìdí sì jẹ ẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀, ó sì ń bí sí i. Bákan náà ni a tún rí èyí tó tún dàbí rẹ̀ nínú ìwé Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 37, èyí tí òun náà sọ nípa ọ̀rọ̀ Nebukadnessari ọba tí ó jẹ́ ní ìgbà ayé rẹ̀ nígbà tí òun náà wà ní ipò ọba, ó jẹ́ ọba èyí tí ó ga jù ní gbogbo àgbáyé, tí ó fi jẹ́ pé òun ló fi ìpìlẹ̀ Bábílónì lélẹ̀, léyìí tó jẹ́ ọ̀kan gbòógì nínú gbogbo ohun ìyanu méje èyí tí ó wà ní gbogbo àgbáyé. Lójijì ni Ọlọ́run rí i pé ó bẹ̀rẹ̀ sí gbéraga, bẹ́ẹ̀ ni ó fi ìkìlọ̀ ránṣẹ́ sí ní ojú ìran.
Nígbà tí ó yá, lẹ́yìn ọdún kan tí ó gba iṣẹ́ yìí, èyí tí a jẹ́ fún ní ojú ìran, bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún mi pé ó dáa, ó rò pé ó tóbi jù ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run pa á láṣẹ fún pé kí ó lọ sí inú igbó láti lọ máa bá àwọn ẹranko jẹun fún ọdún 7. Kò sí ẹni tí ó bá yọ gbogbo àwọn nǹkan tí ó fi ṣẹ̀ṣọ́ ọba ní orí ìtẹ́, fúnra lára rẹ̀ ni ó fi ọwọ́ ara rẹ̀ yọ gbogbo rẹ̀ dànù. Bí ó bá wá jẹ́ ohun kan tí o ò fẹ́ èyí tí ó wà nínú ayé rẹ lénìí tí mo fẹ́ kí Ọlọ́run yọ kúrò pátápátá, kí ó yá jẹ́ ìgbéraga o. Ṣọ́ ara rẹ o fún ipò yìí tí ó wà tí à ń gbé ọ ga. Torí eléyìí, o ò ní lè jẹ́ ìkan lára àwọn tí ó máa ṣe àṣejù fún ìgbéraga tàbí tí wọ́n wàá máa ríra wọn ní nǹkan pàtàkì. Àwọn àgbà máa sọ wípé ní ìgbà tí aáyán tí ó bá ṣubú, kò sẹ́ni tó ń gbọ́. Kódà náà, bí èèrà náà bá ṣubú lulẹ̀, kò sẹ́ni tí ó mọ̀ fún ìbínú. Àmọ́ bí erin bá wá wó, tilé toko ní ó mì tìtì. Bí Ọlọ́run bá wá gbé ọ lọ́wọ́ sókè, rẹra rẹ sílẹ̀ ní ìwárìrì, torí ipò rẹ ò ní dàbí ipò ẹni tí ó ṣubú gẹ́gẹ́ bí erin tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Torí eléyìí, o ò ní lè ṣubú tó fi jẹ́ pé ẹnikẹ́ni yóò máa fi ojú sọ ọ́ wípé àkíyèsí, ẹni báyìí máa ti ṣubú. Gẹ́gẹ́ bí ipò ti Fáráò èyí tí a sọ nípa rẹ̀ nínú ìwé Róòmù orí 1, nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 17, ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 17, ẹ máa bá wa ká lọ. Nítorí ìwé mímọ́ wí fún Fáráò wípé, nítorí èyí yìí náà mo ṣe gbé ọ dìde, kí èmi kí ó lè fi agbára mi hàn lára rẹ, kí a sì lè máa ròyìn orúkọ mi ká gbogbo ayé. Ibí ni Bíbélì kà wá, ibí ni ètò Ọ̀run Ṣí fún ti tèní tí yóò parí sí ní èní. Ìwọ tí o bá tí subscribe lórí ìkànnì yìí, tó o bá wò mí fún ìgbà àkọ́kọ́, subscribe kó o sì jẹ́ kí n mọ èrò ọkàn rẹ lórí ètò yìí, èyí tí o fẹ́ ká fi kún àti èyí tí o fẹ́ kí a yọ kúrò. Má gbàgbé o, fi ránṣẹ́ sí wọn, torí bó ṣe ń fi ránṣẹ́ sí wọn, ò ṣe wọn ní oore ni. Ọlọ́run kò sì ní gbàgbé rẹ fún iṣẹ́ ìránṣẹ́ èyí tí ìwọ náà ń ṣe níbikíbi tí o ti ń wò mí. Sọ fún mi pé gbogbo ohun tí a sọ òun náà ni ó yẹ ọ. Mo fẹ́ rí lórí kọ́mẹ́ǹtì rẹ ní èní. Ìpàdé tún di ní ọ̀la nígbà tí èmi àti yóò tún máa pàdé lábẹ́ ètò Ọ̀run Ṣí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Goodbye, bye for now. Mo fẹ́ràn gbogbo yín lọ́pọ̀lọpọ̀.
Miracles will begin to happen through you. Ìyanu á ṣẹlẹ̀.